This is a general announcement. Breaking news from our father, Professor Adebanji Akintoye Stephen, and our father, Chief Dr. Commander Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà, aka General Actor of Yoruba Land. Now, a fẹ́ discuss àwọn ọ̀rọ̀ tí bàbá wa bá wa sọ tó ní ká tó tí mo dẹ̀ mọ̀ pé
General announcement.
Tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin kọ̀ọ̀kan ti máa gbọ́ ìròyìn ayọ̀ rẹ̀. This is a good news. This is a good news from our father, Chief Sunday Igboho, and our father, Professor Banji Akintoye. Bàbá ní láìpẹ́ láì jìnà, di orílẹ̀-èdè Yorùbá máa dá dúró. Tẹ bá dẹ̀ rántí, ẹ̀ẹ́rí pé mi fún ara mi ti máa ń jáde on my own, tí mo ti máa wá ń sọ fún yín wípé these people are working tirelessly, they are working very hard towards the declaration independent and towards the independence of Yorùbá nation. Láìpẹ́ láì jìnà, bàbá sọ wípé, "Hey, brother mi Taiwo Thomas, Taiwo Thomas, mo kí yín, brother mi." Bàbá ní láìpẹ́ láì jìnà, declaration orílẹ̀-èdè wa máa wáyé live and direct, officially. Officially, a máa ní orílẹ̀-èdè tiwa láìpẹ́ láì jìnà. Ṣe rí pé ìròyìn ayọ̀ ni? Bàbá tún sọ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n náwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé fún ìfọwọ́sowọ́pọ̀ yín tó jẹ́ kí gbogbo iṣẹ́ táwọn ń ṣe tó jẹ́ kó ṣeé ṣe. Ṣe mọ̀ kébì náà máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá àti bàbá wa wípé kò sẹ́yìn kò sáwà, kò sáwà kò sẹ́yìn, àjọ wà fúnra wa ni. And this is the more reason why tí a ṣe ní láti dúró ti àwọn bàbá yìí, la ṣe ní láti encourage wọn physically, morally, spiritually, financially, emotionally. Gbogbo ọ̀nà la fi gbọ́dọ̀ support àwọn bàbá yìí, torí iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tí wọ́n ń ṣe kò ń ṣe iṣẹ́ tó kéré. Àwa mọ̀, àwa tí a súnmọ́ wọn dáadáa, a mọ̀ bó ṣe ń lọ. Ẹ̀yin tẹ́ wà níta, ẹ lè má mọ̀ nǹkan tó ń lọ. Yes, mo dẹ̀ sọ kọ́kọ́ fún yín, mo ní we will not come out to announce anything again until it's done. Ó dìgbà tá a ní sọ̀rọ̀, torí bá ṣe ń sọ̀rọ̀ síta tẹ́lẹ̀, a notice pé ó ń dí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́. I was in the meeting yesterday. Ẹ rí pé mi sùn mọ́jú from one meeting to another. Time tó yẹ kí n máa sùn lélẹ̀, ṣùgbọ́n inú mi ń dùn. Bẹ́ẹ̀ ni, inú mi ń dùn torí ìròyìn ayọ̀ lélẹ̀. This is a good news. Bẹ́ẹ̀ ni, brother mi Taiwo Thomas, no going back, Ìmọ́lẹ̀ Yorùbá one. Bẹ́ẹ̀ ni, brother mi, no going back. Bàbá dẹ̀ tún sọ fún wa, wọ́n ní nothing can stop the self-determination struggle. Wọ́n ní not even Bola Ahmed Tinubu. Wọ́n ní Tinubu kì í ṣe ọ̀tá àwọn. Tẹ́bi náà dẹ̀ mọ̀ pé kò kì í ṣe ọ̀tá gbogbo àwa ọmọ Yorùbá, bí kò ṣe wípé he is entitled to his own opinion while we are also entitled to our opinion. So opinion gbogbo àwa ọmọ Yorùbá ni wípé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó jẹ́ kẹ́ mọ̀ pé kí bàbá tó jáde, kí wọ́n tó lè wàásù àwọn nǹkan tí wọ́n sọ lánàá yẹn, ata ti tó, iyọ̀ ti dùn, Maggi ti dùn. Ẹ̀rí kó ti pẹ́ tí mo ti fi yín lọ́kàn balẹ̀ pé ẹ má tẹ̀lé ẹnu bàbá tiwa Professor Banji Akíntóyè. Ó wà accessible, ó wà accessible. Bẹ́ẹ̀ ni, brother mi Ìmọ́lẹ̀ Yorùbá, mo sọ fún yín, mo ní àwọn bíi Professor Adéníran àti Onítìrí àtàwọn kọ̀ọ̀kan tó súnmọ́ bàbá nígbà kan, Àwọn ló ń sell wa out. Mo fọlọ́run búra fún yín, last year làbá ti gba òmìnira. Last year làbá ti gba òmìnira. Confirm, my brother, people did not know that work is going on underground. Bẹ́ẹ̀ ni, I do say it every time. Mo máa ń sọ ní gbogbo ìgbà pé iṣẹ́ ń lọ. Àwọn èèyàn expect pé nǹkan tá a bá rí, tí a bá fẹ́ ṣe kankan sí, ká jáde ká wá sọ. A ti ṣe yẹn sẹ́yìn, kò dẹ̀ gbè wá, kò pè wá. Àwa find out pé bá ṣe ń sọ síta, bẹ́ẹ̀ ni wọ́n lọ ń block nǹkan tá a fẹ́ ṣe. Now, after tá a bá ṣe tán la fẹ́ máa sọ síta. Bàbá ní kẹ́ fọkàn balẹ̀. Bàbá ní àwọn kan ló ń sọ̀rọ̀ oríṣiríṣi pé bóyá àwọn fẹ́ dá Yorùbá Nation fún Tinubu. Wọ́n ní kò possible. Wọ́n ní because táwọn bá sọ pé àwọn dá Yorùbá Nation fún Tinubu, tí Tinubu bá kúrò ńbẹ̀, ìyà tún máa máa jẹ ọmọ Yorùbá lọ ní. Kí ló wá dé tí àkúfẹ́ kan gba òmìnira? Wọ́n ní láìpẹ́ láì jìnà, rally máa, bàbá náà wọ́n ti fún anybody láṣẹ nísìnyí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe rally, wọ́n ní kẹ́ bẹ̀rẹ̀ rally yín padà officially, tí wọ́n dẹ̀ bí ẹnì kọ̀ọ̀kan dá kó fọwọ́ kàn yín. Eléyìí yàtọ̀ sí ìtàwọn Dúpẹ́ Onítìrí ń ṣe. Yes, gbogbo wa la mọ̀ wípé kí Dúpẹ́ Onítìrí tó wọnú struggle yìí, kò síbi tí àkíwọ̀ tí àti kí ló ń ṣe rally, kò síbi náà. At the end of the day, ìgbà tí Dúpẹ́ Onítìrí wá sáàrin wa, ó wá fẹnu irọ́ ẹ̀ fi dá wàhálà lẹ̀. But àwọn bàbá wa ti ṣe amendment. A lot of development have taken place. Development oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. At times, when things happen, we need to learn from it. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, bí Dúpẹ́ Onítìrí ṣe wá da àárín wa rú yìí, èmi tún kọ́ àwọn ọgbọ́n kan níbẹ̀ tí ò ń ṣọgbọ́n tó ṣe fọwọ́ ṣàdánù. Bẹ́ẹ̀ ni, ẹni pé mo jáde the other time, mo sọ fún yín pé Odùduwà rédíò ti wà. Ṣé mọ̀ pé kò sí arrangement yẹn tẹ́lẹ̀, àtoríṣiríṣi àwọn nǹkan kan ti wà in place intact tí a ò ní máa sọ, tí a ní máa fẹnu sọ gbogbo ẹ̀. Láìpẹ́ láì jìnà, Yorùbá Nation have come to stay, have come to stay. Yorùbá Nation have come to stay. Láìpẹ́ láì jìnà, a máa bẹ̀rẹ̀ mega rally wa padà all over the world. Everywhere máa mè gbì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 . Ó a máa padà sí bá ṣe ń ṣe tẹ́lẹ̀. Inú wa dùn pé àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, wọ́n ti tẹ́ra wọn lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ 98% tí wọ́n ti rí wípé onírọ́ ni arábìnrin yìí, àtúwọ́ tàbí òyìnbó. A lot of evidence làwọn tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n fún ní benefit of doubt, tó ń wò pé ó lè jẹ́ bẹ́ẹ̀. A lè sọ pé wọ́n ní kó jó òótọ́, ká lè sọ pé òótọ́ ni kó jẹ́ irọ́, ẹja fún ní benefit of doubt. Nísìnyí báyìí, ojú everybody ti là, everybody ti mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ òun ni Dúpẹ́ Onítìrí gbé wá fún wa. Now, bàbá sọ́dé bíi pé wọ́n ní all they should follow up to home based media, Yorùbá media and other campaigners under the leadership of Olúwami CSR and Professor Akintoye. Bẹ́ẹ̀ ni, my brother Taiwo Thomas, definitely, definitely. Ẹ máa rí pé gbà tí bàbá ń sọ̀rọ̀ lánàá, they address everybody together. They address everybody, organization by organization, individual by individual. Bàbá jẹ́ ká mọ̀ wípé àwọn ọmọ wàhálà tá à ń ṣe. Bàbá sọ ní ká sọ fún ẹ̀yin tẹ́ ń wò wá pé kọ́pọ̀lọpọ̀ yín kẹ́ lọ fọkàn yín balẹ̀, kẹ́ lọ sinmi ẹ̀dọ̀. Wọ́n ní níbi tíṣẹ́ délé nìyí, wọ́n ní no going back ni. Bàbá ṣẹ̀dàpù kan, wọ́n ní mo fẹ́ kà ọkọ̀ fún yín ni.
All exporters in the world refuse to accept, refuse to approve letter of credit from Nigeria as they don't have confidence in them. Nigeria ti wá di orílẹ̀-èdè tí àwọn èèyàn ń fojú yẹ̀yẹ́ wò. Ó lè má jẹ́ gbogbo wa la mọ̀ túmọ̀ letter of credit. Ó dàbí tí country kan àti country kan bá jọ ń ṣe business, àwọn agreement tó máa wà láàrin wọn, jẹ́ kí wá kó nǹkan yìí, tí bá tà tán within so many months or years or days, màá kó owó ẹ̀ wá fún ẹ. A lot of country ni wọ́n máa ń ṣe láàrin ara wọn, pack and pay later. That is called letter of credit. For example, sí kí ni Nàìjíríà ní kó wọlé náà tí America produce? Okay, for example, kí irú àwọn jet fighter, amórí, bóyá bíi bọ́ọ̀mù kan kó bá àwọn nǹkan ogun ṣá, bóyá Nàìjíríà fẹ́ lọ kó ẹ ká kó, tó bá dìgbà báyìí a máa wá fún yín lówó. Wọn accept ẹ̀ fún Nàìjíríà mọ́ ní gbogbo orílẹ̀-èdè. Kò sí country tó ń fi kankan lẹ̀ fún Nàìjíríà mọ́. That is a big ìtìjú ńlá gbáà ni, ìtìjú ńlá gbáà ló jẹ́ fórílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn country wọn ò ní nǹkan ta ní. Ẹ wo fídíò kan tí sister mi Queen Sheba, ìyàwó brother mi Òṣàlá, wọ́n gbé fídíò kan láìpẹ́ yìí tí àwọn ọmọ Ghana tí wọ́n ń wú gold, bí wọ́n ṣe wá ń kó ní Nàìjíríà náà nìyẹn. But they have nothing they are doing in Nigeria. Anything tá a bá tún fẹ́, tó bá tún tí a bá tún fẹ́ gba anything lọ́wọ́ wọn, a tún máa lobby ní pẹ̀lú àdúrú diplomatic relationship tó wà láàrin Nàìjíríà àti US. Ṣé ó yẹ kí a tún máa lo visa? That is to tell you that wọ́n máa ń rí wa bí ọ̀bọ. Tó bá yá ń sìn, wọ́n á máa rí àwọn ọmọ Nàìjíríà bí ẹranko, tí wọ́n bá tiẹ̀ ti máa rí wọn bí ẹranko. I love him. He did not swear to anybody. That is the content of good leadership. A leader that is more that is purpose of being in this movement, not like that mumu of Africa. Yes, brother mi Taiwo Thomas, you are right. You are very, very right. Everybody knows that Professor Banji Akintoye has 99.9 quality of a good leaders. Yes, àfẹni tó bá fẹ́ ṣe àbòsí ló kù. Let me read some things to you. Message from Professor Banji Akintoye. Professor Banji Akintoye assure us on Yoruba Nation declaration soon. Soon, not soonest. Appreciation to all media working in hand on daily awareness on media platform and physical in Yoruba land. Professor Adebanji Akintoye said nothing can stop our self-determination, not even President Bola Ahmed Tinubu. All exporters in the world refuse to approve letter of credit from Nigeria as they don't have confidence in that country anymore, as they knew the country is going to pín láìpẹ́. Baba said our rally will start soonest, not even soon, soonest, unstoppable by any armed force. Wọ́n ní rally wa máa bẹ̀rẹ̀ ní kíkún tí ó dẹ̀ sí bàbá ńlá ẹni tó máa lè dá dúró, not even anybody you can talk of. Professor Adebanji Akintoye said very soon we will receive a congratulation on our new nation, Yoruba Nation. Bàbá ní láìpẹ́ láì jìnnà, a máa receive congratulation message officially, not unofficial, officially. Ó yàtọ̀ sí ti Dúpẹ́ Onítìrí wà níkẹjà tó sọ pé òun wà lamẹ́ríkà, òun wà United Nations, òun ṣe kíníkan kíníkan tí a ò dẹ̀ point from good father. Yes, tí a ò dẹ̀ rí kí Tí a ò rí kí Dúpẹ́, kí any international communities, tí a ò rí kí any international communities kí wọ́n recognize irọ́ tí Dúpẹ́ Onítìrí ń pa. But bàbá tí wọ́n ń sọ nísìnyí, wọ́n ní by God grace, láìpẹ́ a máa receive official congratulation, which I believe in, torí mo nígbàgbọ́ nínú bàbá yìí tó pọ̀. I pray that God will continue to uphold and strengthen our father Akintoye and CSI in Jesus' mighty name, and you, Masbi TV. Àmín àtèmi náà, àmín, àmín, àmín. That's it. Àwọn ṣẹ́rí gọ́níà fíjì ìròyìn kò tó àmójúbà. Ó tiẹ̀ tún wá tóbi tílé ayé dé nísìnyí, tó jẹ́ pé scam wà everywhere. Tẹ́yìn èèyàn mi ò bá dẹ̀ gbàgbé, this the same Dúpẹ́ Onítìrí, ẹni tó pè lọ́gàá ẹ̀, àlè ẹ̀ Abíọ́lá, ẹ ò mọ̀ kan tó fojú wa rí Nàìjíríà ni. Wàhálà tàbíọ́lá dá sílẹ̀ sí Nàìjíríà, ó wà ní wàhálà tí a sì ń battle up till now, tí a tí ì over ẹ̀. Ẹ ṣé ITT la fẹ́ sọ ni, àbí kí la fẹ́ sọ? Ẹ rí pé nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe nísìnyí, exactly nǹkan tí ọ̀gá ẹ̀ ṣe ni. Torí èmi ò ní bá wọn pè lọ́pọ̀ ẹ̀ mọ́, ọ̀gá ẹ̀, àlè ẹ̀, torí pé àwa mọ bó ṣe ń lọ fún wọn. Àwa mọ̀ pé fake ni wọ́n. We know they are fake. Ẹ ò gbọ́, I personally, I knew it that they are fake. Àwa mọ̀ pé òjò wọn ò ṣe é gbé kà, àfẹ́ni tó bá fẹ́ jẹ́ kọ́ṣẹ́ yí òun. Mumu of Africa as Mumu of Africa know the purpose of rally. That is why she destroy everything and mislead some people that they think they have. Since we must start from where we stop. Yes, Ìmọ́lẹ̀ Yorùbá, that is fantastic of you.
Dúpẹ́ Onítìrí, the fraudster 419, tó wá sọ fún wa pé òun ti declare Yorùbá nation, wọ́n rẹ̀ tún gbẹ́ nìkankan dá kó declare. Ẹ̀mí mímọ́ ti gbóhùn declare. Níbo ló declare sí tí kò tẹ̀ control local government kan? Ìwọ tó ń gbọ́ wa tó ní wọ́n declare, Nigerian police ló ṣì ń operate ní gbogbo local government. Tó bá ṣẹ̀ gẹ́gẹ́ bí àwọn tó gbé jáde tí ọlọ́pàá ti kó wọ́n wà ní àgọ́ ọlọ́pàá báyìí tí kò tí gbà wọ́n sílẹ̀. Tí o bá ṣẹ̀ lénìí ní ilẹ̀ Yorùbá, ọlọ́pàá Nàìjíríà ló máa mú ẹ, kò ń ṣe ọlọ́pàá òmìnira. Àwọn tó kó jáde ní bíi mẹ́fà tí wọ́n náà àwọn sójà òmìnira, àwọn tó ń lọ fún intersport ni wọ́n, nítorí pé irọ́ tó ń sọ fún yín kóun ti gba òmìnira tí ẹ wá ní kí bàbá Akíntóyè kó má declare mọ́. Bàbá Akíntóyè ò tí declare Yorùbá nation, nítorí pé ọ̀jọ̀gbọ́n tó mọ̀ pé tá a bá ti declare, tíyàn bá declare ìlú, ó gbọ́dọ̀ take control ìlú yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Dúpẹ́ Onítìrí mọ̀ bẹ́ẹ̀ pé bó ṣe láti rí nìyẹn. Àmọ́ nítorí pé iṣẹ́ ibi tó ń ṣe, iṣẹ́ inú òkùnkùn tó gbé dání, tó lóun ti gba Yorùbá nation fáwọn ọmọ Yorùbá lábẹ́ òmìnira. Lákọ̀ọ́kọ́, ó ní gbogbo ọmọ Yorùbá pé kẹ́ lọ máa register fún ibi iṣẹ́. Ó béèrè pé láti bí ọdún kan nísìnyí, èèyàn mélòó ló ti ríṣẹ́? Ta ló máa employ yín? Ṣé nínú Nàìjíríà system náà ló máa fi employ yín?
Ó sùn mí.
Ó lóun ti gba òmìnira Yorùbá fún yín gẹ́gẹ́ bí ìlú. Owó wo lẹ fẹ́ máa lò láti fi ṣe ìlú náà? Àbẹ̀rù pé ẹ̀ ní náwó kan sí owó kan. Tí ẹ bá tẹ̀ sọ pé ẹ̀ ní ṣe Nàìjíríà mọ́, ṣùgbọ́n gbọ́dọ̀ ní owó tiyín. Kí ni economic formulation tó fẹ́ gbé jáde? Gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ nílé tí wọ́n ti gbọ́ Yorùbá nation, tí wọ́n ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn.
Ṣèbẹ́ gbọ́rọ̀ tí bàbá mi Ọláyọmí Kóìkì sọ, wọ́n ní Dúpẹ́ Onítìrí sọ pé òun ti declare Yorùbá nation. Local government mélòó ni Dúpẹ́ Onítìrí control nílẹ̀ Yorùbá? Chairman local government mélòó ló wà l'under leadership Dúpẹ́ Onítìrí? Security parastatal mélòó ló wà l'under Dúpẹ́ Onítìrí?
Country mélòó ló ní diplomatic relationship pẹ̀lú Dúpẹ́ Onítìrí? Ẹ má worry, mo ṣì ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Ìyẹn èó ṣò ní eléyìí, mo fẹ́ fi gbé formation tí bàbá wa sọ síta ni, honestly.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí ìyàwó ìgbẹ́dànù. Òògùn kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún láti ìgbẹ́ ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àtegbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbẹ̀dúrà lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tí ẹ bá ní kidney problem, liver problem, heart problem, prostate problem, fún ẹ̀yin tí tó jẹ́ pé tẹ́ bá gun orí madam láàrin ìṣẹ́jú 5, ẹ ti dá tọwọ́ yín lẹ̀, tàbí ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ̀ ò ṣe dáadáa bó ṣe fẹ́, pé Láúlá Bitter Tea sórí 08033194355, lẹ́ẹ̀kan sí 08033194355, tàbí kó pè wọ́n sórí 08026265000, lẹ́ẹ̀kan sí 0802626500000. Láúlá Bitter, wọ́n ṣe fọkàn tọ́. Brother mi Taiwo Thomas, gbogbo nǹkan tí ẹ kọ ni mo rí o. Only those that dey still believe in that olórí burúkú woman right now, any can strike them up in Nigeria is Yoruba excluded. Ṣe mọ fact ní pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ̀lé ìyá yẹn, àwọn tí ìyá yẹn kó wá lu struggle lóṣù pẹ̀lú ẹ̀ báyìí, àwọn tí wọ́n jọ jẹ́ olóṣèlú, tó jọ jẹ́ politician, àwọn lọ́kù pẹ̀lú Dúpẹ́ Onítìrí báyìí nísìn. Gbogbo ẹnu ni mo fi ń sọ, àwọn tó jẹ́ wípé wọ́n jọ mọ̀ọ́kọ́ tí wọ́n jọ fẹ́ ṣe. Ṣe rántí pé ńgbà tí Black Lion tó máa kọ́ bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ tó ń tako central account, ó ní òun lọ bank, ọ̀tọ̀ lórúkọ tó wà bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní kìnnìkan kìnnìkan, nígbà tó jẹ́ wípé ó mọ̀ nǹkan tó fẹ́ ṣe. But gẹ́gẹ́ bí àwa, gẹ́gẹ́ bí ẹni tó ní free mind, a listen sí nǹkan tó sọ. Had we know, we would have not even listened to him, but I will regret ẹ̀ torí pé inú struggle náà, a lot of things must definitely come up so that we can have story to tell. A lè wà nínú ìtàn wípé ìgbà tá a kọ́kọ́ fẹ́ gba òmìnira, olórí burúkú ọmọbìnrin kan, àlè Abíọ́lá, òun ni ò jẹ́ ká kọ́kọ́ ìgbà at the first place, kọ́nà tó wá ṣe ní second term tí ó jìnnà síra wọn. We have a lot of story to tell. There is no independence without story. Bẹ́ẹ̀ ni, it is just unfortunate fún àwọn tí ó ti lọ waste ẹ̀mí wọn lọ́nà tí ó tọ́. My brother Taiwo Thomas, God bless you so much. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi support brother wa Taiwo Thomas, àwọn ìmọ́lẹ̀ Yorùbá, àkàndá Ọlọ́run. Ẹ máa bá wa kàn sí wọn ní gbogbo ìgbà. Support him financially, support him physically, support him emotionally, support him spiritually, torí pé ó lójú ẹni tó lè ṣe nǹkan tó ń ṣe yẹn. God bless us all. Yorùbá nation no go.